Àdúrà tọ́pọ̀ èèyàn máa ń gbà pé bí ire ayọ̀ wa bá dé, kọ́lọ́run má ṣe jẹ́ kí kò jẹ́ pa wá. Kò mà gbà rárá fún ìyáálé ilé ẹni ọdún 49 kan, ìyẹn arábìnrin Adéníkẹ́ Adéwùnmí, pẹ̀lú bó ṣe rí oyún ní láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń wá ọmọ, ṣùgbọ́n tó jẹ́ pé lásìkò tí ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ ń súnmọ́lé ni ló mà kú lójijì, èyí tó pa ọ̀pọ̀ àwọn tó gbọ́ sí ìròyìn náà lẹ́kún púpọ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Adéníkẹ́ Adéwùnmí ti wà nílé ọkọ tipẹ́, bẹ́ẹ̀ ló ti gbìyànjú gbogbo agbára ẹ̀, ó ti sáré lọ sọ́tún, ó ti sáré lọ sósì, gbogbo ìgbìyànjú tí àwọn ọmọ adarí wọn ọmọ ádámọ̀ ń gbà lábẹ́ ọ̀run ni wọ́n ní Adéníkẹ́ Adéwùnmí àtàwọn èèyàn ti gbà láti ẹ̀ ti jẹ́ kó rí oyún ní, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ máa ń já sí pàbó. Láìpẹ́ yìí ni Ọlọ́run mà gbọ́ àdúrà Adéníkẹ́ Adéwùnmí. Nǹkan tó ti ń sáré kiri tí kò bọ́ sí i, ó mà bọ́ sí i, tí Adéwùnmí tó sì finú ṣoyún tó ń retí ọjọ́ ìkúnlẹ̀. Àsìkò tí Adéníkẹ́ ń retí ọjọ́ ìkúnlẹ̀ ni ló wò pé ayẹyẹ ọdún 50 ọdún oyún, 50 years, ọdún yìí náà mà ní, tó sì ní bóun bá ti bímọ, ayẹyẹ ìsọmọ lórúkọ àti ayẹyẹ 50 ọdún ni lòun yóò ṣe pọ̀ tí ayé á gbọ́ tí ọ̀run yóò sì mọ̀. Ṣùgbọ́n lásìkò tí ọkùnrin náà ti ń ra ẹrù ọmọ sílẹ̀, tí inú ẹ̀ ti ń dùn pé òun náà yóò di ìyá ọlọ́mọ lásìkò tí ìrètí ti ń pin, ìní ìṣẹ̀lẹ̀ òjijì má ṣẹlẹ̀ o. Níṣe ni Adéwùnmí náà ló bẹ̀rẹ̀ sí ní sọ pé òun mọ bó ṣe ń ṣe òun mọ̀. Àwọn tó tiẹ̀ súnmọ́ wọ́n rò pé àìsàn oyún tó máa ń ṣe àwọn aláboyún ni wọ́n kọ́kọ́ pè é, ṣùgbọ́n nígbà tí kinní ọ̀hún náà ń le ni wọ́n rí i pé eléyìí kì í ṣe àìsàn oyún. Báyìí ni wọ́n gbé Adéníkẹ́ Adéwùnmí lọ sí ilé ìwòsàn ní ìlú Èkó, ṣùgbọ́n tí ẹlẹ́mìí padà gbà á, tí obìnrin ẹni ọdún 49 náà tó sì kú sílé ìwòsàn. Níṣẹ́ láriwo ńlá sọ. Ó fẹ́ẹ̀ lójú ẹni tó gbọ́ ìròyìn yìí tí kò máa mi orí àbí kí omijé fẹ́ẹ̀ jábọ́ lójú ẹ̀, nítorí pé lásìkò tí Adéníkẹ́ ti ń yọ ayọ̀ wípé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dá òun lóhùn lórí nǹkan tóun ti ń dààmú wá láti ọdún pípẹ́, ni wọ́n rán an lọ sí ní àìsàn òjijì gba ẹ̀mí ẹ̀ tó rán an lọ sọ́run àrèmábọ̀. Àti ẹ̀gbọ́ wípé oníròyìn orí ẹ̀rọ ayélujára, ìyẹn blogger, ìní Adéwùnmí. Kódà wọ́n ní ìròyìn nípa oge ṣíṣe bíi bá ṣe ń waṣọ, wọ bàtà, ṣe ojú àti irun lọ́ṣọ̀ọ́ ńlọbìnrin náà ni ló máa ń kọ sí orí ẹ̀rọ ayélujára ẹ̀. Gbàrà tí ìròyìn ikú ẹ̀ jáde ni làwọn èèyàn ni wọ́n ti ń kẹ́dùn ẹ̀, táwọn kálukú sì ń fi àdúrà ránṣẹ́ sí ọkọ àtàwọn ẹbí tó fi sílẹ̀ sáyé lọ.